Ah, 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 ah. Tẹ́ ẹ bá pe ṣonṣo, ẹ rí ṣonṣo. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Tẹ́ ẹ bá pe ṣonṣo, ẹ rí ṣonṣo. Torí pé Yorùbá náà ló sọ yìí pé tó bá gbójú ṣúṣu, wàhálà ó ti dójú ṣúṣu. Ìyà yìí ti tó, ìyà yìí ti tó. Bẹ́ẹ̀ ni, ó tó, ó tó gẹ́, ó tó gẹ́. Ilé yá, à ń lọlé, à ń lọlé, à lè jẹ ìyà yìí mọ́. Ìyà yìí ti tó. Ẹ̀dẹ̀ wá ní ẹ̀hún ẹ̀hún, gbogbo nǹkan lẹ fi dè wá mọ́lẹ̀, lẹ fi kó wa lẹ́rú. Gbogbo nǹkan lẹ fi kó wa lẹ́rú. À ń lọ, ẹ̀yin gómìnà, à ń lọ. Àwọn kan tí wọ́n á sọ, mo gbọ́ táwọn kan sọ pé ṣe bí wọ́n sọ pé March ni iná yìí. Wọ́n ní ṣe bí wọ́n sọ pé má fọ́, má fọ́, má fọ́. Wọ́n ní ṣe bí wọ́n sọ pé March ni bàbá Professor Banji Akíntóyè sọ pé rally máa dé tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ pé rally ni March ló máa dé. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ má worry, ẹ má worry. Iṣẹ́ ń lọ lábẹ́ underground, iṣẹ́ ń lọ. A fẹ́ sọ àṣírí wa fáwọn èèyàn mọ́. Wọ́n ní ẹ̀hún, mo fẹ́ pòwe mi mọ́ pa. Wọ́n ní pé bóyá nǹkan tó ti ṣèyàn kò gbọ́dọ̀ ṣèyàn mọ́. Ó wá lówe kan tí mo fẹ́ pa fún, mo ti gbàgbé ẹ̀ṣà. So a fẹ́ sọ àṣírí wa fáwọn èèyàn mọ́, a fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fáwọn èèyàn mọ́. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, rally ń bọ̀, underground iṣẹ́ ń lọ. A fẹ́ sọ, ẹ má worry, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ lábẹ́rẹ́ lábẹ́lẹ̀. Torí pé gbogbo èyí tá a sọ fún àwọn professor bàbá Adéníran ṣá, láì mọ̀ pé bàbá Adéníran wọ́n rán wá ní gbogbo nǹkan tó bá gbà tó wà pẹ̀lú bàbá Professor Banji Akíntóyè. Ó máa yẹn, ah, Ọlọ́run, ah, mi fẹ́ ṣépè anyway, mi fẹ́ ẹjẹ́ ṣàjẹ́ kí ọ̀rá. Bàbá Adéníran, gbogbo nǹkan tó bá ti rí, tó bá ti gbọ́ tí lọ́dọ̀ Professor Banji Akíntóyè àti Chief Sunday Igboho, á máa gbé, á máa lọ sọ fún àwọn Nigerian government, á máa gbé, á máa lọ sọ fún Ọọ̀ni of Ifẹ̀. Àṣé gbogbo ìgbà yẹn táwa rò bíi pé tí Yorùbá nation tó ń hó ṣùṣùṣù tó yẹ ká ti gba Yorùbá nation, tí ó máa ń ṣe àwọn ọlọ́tẹ̀ tọwọ́ wá láàárín. Àṣé gbogbo Nigeria government máa yín mú ní pé àwọn eléyìí, ìdí wọn rèé ń ta gbogbo nǹkan tó ń ṣe láti ń rí. Ọọ̀ni of Ifẹ̀ náà tó rán Adéníran wá, Ọọ̀ni of Ifẹ̀ tó rán Adéníran wá, àwọn náà máa wò pé ibo ló ń lọ, wọn lọ kankan. Ìdí Yorùbá nation rèé ń ta. Àwọn bàbá Adéníran, bàbá Adéníran ọ̀ràn wá ní. Ọlọ́run ọba o, inú jìn o, inú jìn o. Àfikọ́ náà máa ṣọ́yàn o. Ìka làwọn èèyàn, ìka làwọn èèyàn o. Ẹlòmíì àmà báyàn jẹ báyìí, á máa báyàn mu. Ìka ni, apani ni wọ́n tí ò fẹ́ kọ́ múdà kọjá lórí wọn. Bàbá Adéníran, ó ti tọ́ fún yín, bí ayé yín ti tọ́, ti bàjẹ́ fún yín. Bàbá Adéníran, ìka ní, àgbàyà ní yín, ọrùn yín tó gùn bí ọ̀pá rèké yẹn. Ẹ máa gbé gbogbo àṣírí Yorùbá nation, ẹ máa gbé lọ fún Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo àṣírí Yorùbá nation, ẹ máa gbé lọ fún àwọn Afẹ́nifẹ́re. Gbogbo àṣírí Yorùbá nation, ẹ máa gbé lọ fáwọn ọ̀tá Yorùbá nation. Ẹ dẹ̀ ń ṣe bí èèyàn gidi, ẹ ń ṣe bí èèyàn gidi, ìkà ní yín. So nídìí èyí, àṣàṣírí wa mọ́ fáwọn èèyàn. Ẹ fi àwọn tó ń ṣiṣẹ́ lẹ̀, Professor Banji Akíntóyè, ṣe Sunday Igboho pẹ̀lú àwọn cabinet wọn, àwọn sọ̀ǹgbé wọn tó ń ṣiṣẹ́, ẹ fi wọ́n sílẹ̀. Ìjọba bá sẹ́ pé rally yá, ẹ̀yẹ́ ṣáà lọ ready, ẹ lọ ready. Ìjọba bá sẹ́ pé rally yá, ó yá náà nìyẹn. Lọ́rùn kan sẹ́ pé wọ́n fẹ́ ṣe rally mọ́ ni, ṣebí má ṣì lọ́ pé ṣebí kinní kan ni. Ẹ má worry, ẹ fẹ́ mọ̀ bí abájọ ni, kò lè yé yín. Ẹ̀yẹn ṣáà ready, ẹ gbáradì, ẹ gbáradì. Àṣàṣírí wa fún èèyàn kankan mọ́. Ẹ ṣebí láyọ̀ náà ni Onítìrí tọrọ wá tí Tinubu pẹ̀lú àwọn Fúlàní tọrọ Onítìrí wá, tààrọ wípé èèyàn gidi ni Onítìrí. Ṣe títí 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 kọ́lá fọ̀rọ̀ kẹ́ Saheed ọmọ bọ̀tà, ó rán Saheed ọmọ bọ̀tà kó bá lọ gbà ṣírí lọ́dọ̀ Professor Banji Akíntóyè ní gbogbo ìgbà yẹn. Àwọn bá ti gbá Yorùbá nation tipẹ́. Kọ́lá fọ̀rọ̀ kẹ́ Saheed ọmọ bọ̀tà, kó fi ìwà ẹ̀kẹ́, ìwà tó bá kó fi ìwà ẹ̀kẹ́, kọ́lọ́n pàṣìṣe rẹ̀. Wọ́n tún rán, wọ́n tún ṣe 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 ṣe. Olórí burúkú Onítìrí náà ni pẹ̀lú àwọn ìyá kan tó wà l'Amẹ́ríkà tó mọ̀ pé ẹ̀pà ń parẹ́, ó lóun ń pajá, wọ́n ń ṣera àwọn, wọ́n ń ṣera wọn ni. Good evening, my brother. Ẹ ṣé, thank you. Táwọn ẹ pé bóyá mi olókun, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, kú dìde. Tí wọn mọ̀ pé ẹ̀pà ń parẹ́, ó lóun ń pajá ni.
Àwọn ìyá kan l'Amẹ́ríkà tó ní kí wọ́n mú fóònù lọ fún ẹ̀wọ̀n tó ṣe bí pàwọn ṣe Professor Banji Akíntóyè láàánú, tó ní kó mú fóònù lọ fún wọn. Fóònù yẹn tó fẹ́ máa fi gbọ́ gbogbo movement ẹ̀wọ̀n. Àwọn èèyàn ò tiẹ̀ ṣe kàná, kì í ṣe pé àwọn yẹn bá Nàìjíríà government ṣiṣẹ́, but wọ́n fẹ́ máa gbọ́ gbogbo movement wa látọ̀dọ̀ Professor Banji Akíntóyè sódà tó wọ́n lè bá lọ gbé fún ìyá wọn Onítìrì, ìyá wọn Onítìrì ẹ́, torí pé wọ́n kóyàn mọ́ra ń gbà yẹn náà. Professor Banji Akíntóyè, wọ́n kóyàn mọ́ra ń gbà yẹn, àti Chief Sunday Igboho, wọ́n kóyàn mọ́ra ń gbà yẹn ni. Àwọn ló da movement yẹn o. Tọrọ tó ní tìrì rán wọn wá, Onítìrì náà tún dé, òun náà tún ṣe títí ẹ̀. Òun àtẹ̀gùn yẹn pọ̀ jù. Àtẹ̀gùn yẹn pọ̀ jù. Onítìrì wá, òun náà tún dé, òun náà tún ṣe títí ẹ̀. Ìyá òṣì àlẹ́ Abíọ́lá, concubine number 18, kùkùté ojú ọ̀nà, 2 by 2 ẹ́, 2 by 2 ẹ̀kẹta rárá, òun náà tún dé, òun náà tún ṣe títí ẹ̀. Ó rò bí pé òun ti gbọ́ gbogbo information kan. Wọ́n ní kó wá dá wà láàrin, ó pín Yorùbá Nation, ló pín Yorùbá Nation sí méjì ẹ. Òun náà tún ṣe títí ẹ̀, ó tún lọ. Gbogbo àwọn tó ń slow movement náà lélẹ́yìí, gbogbo wọn náà ni. Èyí tó tún wá ṣe, àwọn èèyàn pọ̀ lóríṣiríṣi, ọmọ ń gé kúrú ni o, láwọn tó ń da Yorùbá Nation rú, tó jẹ́ pé wọ́n máa lọ máa bá bàbá, àwọn bàbá pẹ̀lú Chief Sunday Igboho, wọ́n máa ṣe bí pé èèyàn gidi ni wọ́n, wọ́n máa dọ́gbọ́n máa gbọ́rọ̀ lẹ́nu wọn, láì mọ̀ pé ikú ni ikú ń bọ́ mọ́ rìn, ọmọ òfura ikú ni wọ́n, ẹni ibi tí ń pọnmọ́ wẹ̀ ni wọ́n. Èyí tó tún wá ṣe bàbá rí ẹ̀, tó ṣe pàpàpàpà rí ẹ̀, àbí báà lọ ṣe sọ, ìmáàmù ilẹ̀ Yorùbá, ìmáàmù ilẹ̀ Yorùbá ẹ, Ọlọ́run ọba o, Ọlọ́run arẹjọdá, Ọlọ́run arẹjọdá fáwọn èèyàn. Àṣẹ Fúlàní ni yìí, ìmáàmù ilẹ̀ Yorùbá. Ẹ ń bá àwọn Fúlàní ṣe, ẹ dẹ̀ ń tán ọmọ Yorùbá. Tá a bá ń ṣe rally, ẹ̀yin la máa rí níwájú. Tẹ bá ń bọ̀ wá sí rally, ẹ gbowó rally, ẹ gbowó hòtẹ́ẹ̀lì, ẹ gbowó oúnjẹ tẹ máa jẹ. Obìnrin mẹ́ta lẹ máa gbé wá. Ṣé threesome lẹ ń ṣe ni? Ẹ ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá, àṣẹ gbogbo àṣírí wa ẹ ń sọ fún àwọn Fúlàní. Ọlọ́run arẹjọdá, Ọlọ́run arẹjọdá. Àṣẹ ọmọ Fúlàní ni yín, àṣẹ ìfẹ́ràn wa ńlẹ̀ Yorùbá. Tẹ bá ti gbọ́ ọgbà àṣírí tán, ẹ máa lọ sọ fún wọn wípé ẹ má worry, bí báyìí lọ́tún fẹ́ gbà, bí báyìí lọ́tún fẹ́ gbà, wọn ò ní bí lọ. Ojú máa tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ dálẹ̀ Yorùbá, ilẹ̀ máa dà.
Ẹ àì tí ṣe program mo ní kákọ̀ bá fi lè ká máa fi ṣe Sunday. Èmi náà ń sáré lọ aṣọ school àwọn ọmọ, torí níbí làwọn ọmọ máa ń lọ síléèwé. Nàìjíríà, nílẹ̀ Yorùbá, làwọn ọmọ kì í lọ sí school, so kò sẹ́nì kankan tó ń lọṣọ school wọ̀ tẹ̀ ní iná tó máa fi lọṣọ. So ìyá wa tẹ́ ń gbóhùn wọn yìí ni wọ́n ń pè ní ìyá wa Ajé Olókun. Ẹ bá wa lọ sórí Facebook page wọn, kẹ́ máa follow wọn. Ìyá yìí kò ń ṣe pé àwọn jáde fi máa sọ̀rọ̀, underground ló wà tẹ́lẹ̀, tó máa ń náwó, tó ń nára bọ̀. Nígbà tó wá rí i pé àwọn tó yẹ kó máa bá wa sọ̀rọ̀ rally, everybody ti dákẹ́, ọ̀ sọ̀rọ̀ rally. Àwọn tó yẹ kó máa gbóhùn sókè, diversion oríṣiríṣi, wọ́n lose focus. N tó mú ìyá ìjáde nìyẹn, nothing more than that. So ẹ bá wa lọ sórí Facebook wọn, Ajé Olókun, àti post link yẹn. Mo ti sọ tẹ́lẹ̀, gbogbo wa ni a gbọ́dọ̀ níṣẹ́ tá a máa máa ṣe. Ẹni tó ń náwó tó tún gbójú síta ṣe rí pé ọ̀rọ̀ Yorùbá Nation káwọn lára ju Kóìkì lọ. So èmi ń lọṣọ lọ́wọ́ ni, èmi náà ń gbádùn program yẹn, so mo ní interrupt ẹ̀ mọ́ again. Àwọ̀ ìtí ṣe program tiwa eléyìí tá à ń gbọ́ yìí is a repeated broadcast látọ̀dọ̀ yàwó Ajé Olókun. Àwọn náà ní copyright ẹ̀ bọ̀wọ́ fún wa láyè pé ká transmit ẹ̀ padà kí ó lè dé gbogbo ibi tó yẹ kó dé. Mo kí ìyàwó Ajé Olókun, ọkùnṣẹ́ takuntakun. Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá o, àdélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Happy Sunday lẹ́ẹ̀kan sí i. Kí ló ṣẹlẹ̀?
What water are you using?
Ah, ibo ni fídíò yẹn la kò lè jà láì fídíò yẹn lẹ́tí sẹ́. Ok, oh my God.
What water are you using? The iron water.
Eh.
I don't like the smell of it.
Ẹ kí ló dé? Kí ló ṣe smell ẹ? Ẹ jẹ́ padà sọ́dọ̀ wọn.
Yorùbá, ilẹ̀ máa dà yín ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́.
Ok, ó ṣe wà on.
Ilẹ̀ máa dà yín ní gbogbo ẹ̀yin tẹ́tẹ́ ilẹ̀ Yorùbá pátápátá. Olókun Àdìsá, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé brọ́dà mi, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ dálẹ̀ Yorùbá, ilẹ̀ máa dà yín ni láìpẹ́ láì jìnnà. Ìkà ní gbogbo yín. Ìmáàmù ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ jà ságídí nígbà tó ń bá yín sọ, tó ń bá yín sọ tí brọ́dà mi Òmeyọ̀ tó ń sọ fún yín pé à Bàbá ń tẹ́ ṣe bẹ́ẹ̀ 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 ń sẹ́ pé ìmáa ṣe pé yín lẹ́pẹ̀ lẹ́nu àdúrà ẹnu yín tí ìgbà kábàá tó wá sọ pé ẹ wá fẹ́ dà sí rọ́fẹ́ ní ẹ fẹ́ ṣépè fún wọn.
Wọ́n ní màmú ṣe three
Báyìí kí ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi wò. Kò sí èpè kankan tẹ́ lè ṣe fọ́mọ Yorùbá tó lè bọ́mọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, back to sender ni. Gbogbo ẹ̀yin ẹni ibi, ẹni ibi tó ń sọ náà lélẹ̀. A ti gbọ́, a ti gbọ́, a ti gbọ́ tí President Jack bá sẹ́ pé yẹn máàṣì ni lẹ́yìn tí a bá ṣe, tó bá ṣe òkú ìyá Yorùbá tán la máa ṣe máàṣì ló dẹ̀ sí ìparí. Ẹ má worry, ẹ fẹ́ mọ̀ di abájọ ni, wọ́n fẹ́ mọ̀ di abájọ ni. Ẹ lè rí di abájọ ò láéláéláé, ẹ lè rí di abájọ. Iṣẹ́ ń lọ lọ́dà grand. Ẹ má worry, ẹ má worry. Tó bá dójú ṣoṣo fún wàhálà, tó bá tásìkò tó máa pẹ́, ẹ̀yẹ́ ṣáà lọ gbáradì. Tó bá tásìkò tó máa pẹ́ rally, wọ́n á sọ fún yín, wọ́n á sọ fún yín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ wo, ẹ jẹ́ kí crowd yẹn kó pọ̀, kílẹ̀ Yorùbá mí jìnnìjìnnì báyìí, kí Tinubu gan máa kó má lè kó rí wa báyìí, kẹ́rù bà kó má lè tí crowd yẹn bá pọ̀, tá bá pọ̀ gan ọ̀. Tinubu, kí ló jẹ́ bẹ́ẹ̀? Àwọn sẹ́kùn fẹ́ declare state of emergency níbo? Kò jọ tó nǹkan bá rí èrò ẹ̀rọ àbá kó ju èyí tá a ṣe lẹ́kìtì yẹn lọ. Ẹ jẹ́ kí crowd yẹn kó pọ̀ gidi gan. Tí crowd ò bá pọ̀ lọ́fẹ́ ló máa fẹ́ máa halẹ̀ mọ́ wa. Àwọn ọ̀dẹ́ lè halẹ̀ kọ́kọ́. Àwọn ọmọ Yorùbá ti dúró tán, wọ́n ti dúró tán, wọ́n ti tá tán, wọ́n ti tá tán. Ọ̀pọ̀ àkọ́kú kábọ̀ torí àwa kì yóò kúkú tó kú kan bí kì í ṣe yíyè, káwa lè máa ròyìn iṣẹ́ Olúwa. Kò sẹ́ni tó fẹ́ pa wá. Ìwọ tó bá jẹ́ uniform ọmọ tó bí DSS, anybody tó bá rán wá, tó bá ní kó wá ṣe kinní yẹn, tó bá gbé bọ́ọ̀lù yẹn lọ́wọ́, tó ní kó wá ṣe tàùtàù fáwọn ọmọ Yorùbá, wọ́n back to sender ni. Tó bá yin ìbọn, tó bá dojú ìbọn méjì kọ ọmọ Yorùbá, 20 àjẹ ti tiẹ̀, ó máa já ẹ sí wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Bẹ́ẹ̀ ni, àwọn agbé alátòkè bá gbé sọ́lẹ̀, agbé sọ́lẹ̀, àforí ẹ̀ ká sílẹ̀ ní kó tó ní kó kú gbóná ló máa kú. Tó bá gbé bọ̀ wá, tó bá fi dojú kọ àwọn ọmọ Yorùbá tó lórí burúkú ní ìyà ń jẹ yín náà. Ẹ jẹ́ kí á pọ̀, ká pọ̀ ní rally yẹn, ká pọ̀, kó jẹ́ pé ṣé láwọn Nigeria news tẹ́rù ń bá àwọn yẹn, àwọn newspaper, àwọn oníwèé ìròyìn, àwọn radio station, gbogbo àwọn TV station gan ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń bẹ̀rù Tinubu, wọn ò tiẹ̀ fẹ́ sọ kankan. Àwọn journalist, wọn ò fẹ́ sọ kankan nípa Yorùbá Nation. Wọ́n kọ ìyá dẹ̀ ń já àwọn náà. Èlò ló ń gbà? Lórí burúkú ni wọ́n. Èlò kò sí ètò gba 100,000 nínú wọn. Wọn ò gba 100,000 nínú wọn. Èlò 100,000? Èlò lọ níbí báyìí? 100,000, 30 something euro, 100,000, èlò ni? Èlò ni? Àwọn olórí burúkú, àwọn oníyà, ìyà ń jẹ wọn o. Tẹ́ẹ̀kì torí pé kí Tinubu bá ti lé iṣẹ́ yín, kí Tinubu kó má kó yẹ kó má ti lé iṣẹ́ yín nì, tàbí kó má ju ìṣẹ́wọ̀n káà lè sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ẹ wò ó, ẹ̀yin gan ẹ máa wà first láti sọ̀rọ̀ tẹ́rò bá pọ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin lẹ lè ṣe o. Tó jẹ́ pé àwọn fúnra wọn, wọn ò tiẹ̀ wá ní news kankan tó fẹ́ sọ mọ́ yàtọ̀ sí news Yorùbá Nation ni, torí pé èròyìn á ti pọ̀ jù. Ẹ jẹ́ kí ìròyìn ẹ pọ̀. Tẹ́rò bá pọ̀, àwọn wo ẹ wá ṣẹ́ṣe fáwọn newspaper ni, àwọn journalist, àwọn oníwèé ìròyìn. Iṣẹ́ tó máa ṣe throughout oṣù yẹn nìyẹn. Wọn ò ní choice, wọn máa ṣe ni. Èèyàn mélòó Tinubu fẹ́ tì mọ́lé nínú wọn? Èèyàn mélòó ló fẹ́ tì mọ́? Ẹ jẹ́ ká pọ̀, ẹ jẹ́ ká pọ̀. Ìyá yìí ti tó gẹ́, ó tó gẹ́. Ọmọléfì, ìyá yìí ti tó gẹ́. Àkànjí Ọládàpọ̀, ẹ ṣé o, ẹ ṣé, thank you, ẹ ṣé, ẹ ṣé. Ọmọ Yorùbá, ẹ jáde, ẹ jáde lógún lógún, ẹ jáde lọ́gbọ̀n lọ́gbọ̀n fún mega rally wa tó ń bọ̀ yìí, kí ìjọba àgbáyé gan mọ̀ wípé yes, àwọn ọmọ Yorùbá ti dé tán, àwọn ọmọ Yorùbá ti bínú tán. Ìlú kan wà tó ń jẹ́ ilẹ̀ Yorùbá tó fẹ́ gbàlú wọn. Ẹ jáde tán, òmìnira dùn, òmìnira da. Ẹ jáde tán ká lè gbòmìnira wa fún mega rally yìí. Ẹ jáde tán, èèyàn ọmọ Yorùbá, ẹ jáde tán. Kò sí ohun tó fẹ́ ṣe fún wa. Ẹ jẹ́ ká pọ̀ times 10 ní èyí tá a ṣe lẹ́kìtì yẹn. Ẹ jẹ́ ká pọ̀ gidi gan, ẹ jẹ́ ká pọ̀. Freedom dùn, Ọlọ́run, freedom dá gan, òmìnira dá. Oníkálukú ló máa ní ẹ̀tọ́ sí, oníkálukú ló máa lẹ́tọ̀ọ́ sí bí a ṣe máa ṣe ìjọba wa. Oníkálukú ló máa lẹ́tọ̀ọ́ sí bá ṣe bí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá bó ṣe máa rí. Ìjọba Yorùbá ta fẹ́ ṣe kì í ṣe dictatorship ẹ̀hún ìjọba irú èyí tí Tinubu tó ń ṣe fún wa. Àwọn ò ṣe dictatorship ìjọba. Ẹ jẹ́ ká wo meaning dictatorship yẹn. A ní láti wo meaning dictatorship yẹn nínú dictionary. Bẹ́ẹ̀ ni, torí ó lè má yẹ lómii.
Dictatorship, ìjọba dictatorship. Èmi náà fẹ́ ṣe bí brother mi Koiki ni òun lélẹ́yìí. Wọ́n ní, what is dictatorship in simple word? Okay, a dictatorship is a government or a social situation where one person make all the rules and decision without input from anyone else. Yes, ohun tí Tinubu ṣe nìyẹn. Tinubu ti jẹ́ tí ẹ̀ṣà tẹ́ ẹ̀ lọ, ohun tó bá fẹ́ ló fẹ́, àbáyẹn nágídí. Kò jẹ́ káwọn ọmọ Yorùbá, káwọn ọmọ Nàìjíríà, ohun tó bá fẹ́ ni, tó bá ní nǹkan báyìí lóun fẹ́, nǹkan tó fẹ́ náà nìyẹn. Ó wá tẹ́yín lọ́rùn, kò tẹ́yín lọ́rùn, ohun tó fẹ́ náà nìyẹn. Ìjọba Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ní dictatorship implies absolute power, one person who take control of a political situation, yes, a family, a classroom, or even a camping expedition. Yes. Ìjọba Tinubu nìyẹn. Àmọ́ nǹkan tó ń lọ, tó bá sọ pé ẹ mo fẹ́ kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ nílẹ̀ ní Nàìjíríà lẹ́ni yìí, ó pọ̀ bí dákẹ́ sọ pé no, dictatorship ni àwọn ìjọba dictatorship yẹn. Àwọn òfẹ́ yẹn, ìjọba ọmọ Yorùbá kò ní rí bẹ́ẹ̀ yẹn. Ihun tó bá ìlú tí mo wà yìí, tó bá ní house wọn, tó bá ti dictate nǹkan pé bí nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí lọ fẹ́ ṣe o, tó gbọ́n ti fẹnu kò pé nǹkan báyìí báyìí ni wọ́n máa gbé síta, gbogbo àwọn ọmọ ìlú máa mọ̀ pé nǹkan báyìí lọ fẹ́ ṣe, kó tó dòfin. Dictatorship níjọba tí Tinubu ń ṣe. Ìjọba Yorùbá ò ní rí bẹ́ẹ̀ yẹn. Ìjọba Yorùbá ò ní ṣe títí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbòmìnira, ẹ jẹ́ ká gbòmìnira wa. Ẹ jáde ká gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn ìjọba burúkú yìí, lọ́wọ́ àwọn ìjọba burúkú yìí. Ká ní wọ́n. Gbogbo Yorùbá ló dẹ̀ máa lẹ́tọ̀ọ́ sí basic amenity. Bẹ́ẹ̀ ni, kò sí iná, kò sómi. Ẹ jẹ́ káwọn mi, ó dàbí pé tolóyìnbó la fẹ́ ṣe lálẹ́ yìí, bí àtòrí glasses tí mo lò dẹ̀ ni. Ẹ jẹ́ àṣẹ tolóyìnbó lálẹ́ yìí díẹ̀ náà, kò ṣe gbogbo ẹ̀ náà ni àwọn máa ṣe. Ẹ jẹ́ káwọn meaning basic amenity. Ẹ jẹ́ ká lọ sórí Google, káwọn meaning nǹkan tí basic amenity tó mean. Ẹ kò sí nǹkan kan tá à ń jàǹfààní basic amenity. Okay, basic amenity. Okay, òun lélẹ́yìí, basic amenity. Wọ́n ní things considered to be essential to make life easier, to make life easier and more pleasant. Oh my God, ah, àwọn ọmọ ọ̀ràn mi ti ń jẹ ìyà. Àwọn Yorùbá, ah, àwọn Yorùbá ń jẹ ìyà. Ah, Ọlọ́run. Wọ́n ní things considered to be essential to make life easier and more pleasant. The government intend to provide the isolated town with basic amenities such as road, running water and electricity. Ah, Ọlọ́run, ah, wọ́n ti fìyà jẹran mi. Ah, Ọlọ́run, ṣe ń gbọ́, ṣe ń gbọ́? Basic amenity, thing considered to be essential to make life easier. Nǹkan tó jẹ́ pé tí ọmọ tó jẹ́ pé bí essential tó máa make life easier, nǹkan tó jẹ́ pé ó yẹ kẹ́ ní ni, such as road, kò sí títì, ọ̀nà ọ̀dà ní Nàìjíríà. So, running water, kò sómi, omi gidi, kò sómi ní Nàìjíríà. Ẹ pure water tẹ́ tó rà, wọ́n tún sọ pé kẹ́ máa ra pure water mọ́, pé bottle water ní kẹ́ máa rà. Èèyàn mélòó ló lówó pure water? Kánà tí wọ́n sọ pé bottle water. Wọ́n tún sọ pé electricity, kò sí ná, wọ́n dẹ̀ ń sanwó ná. Wọ́n ń pe bá lé gbogbo lórí WhatsApp níbi iṣẹ́ lánàá kọ́ ni tí wọ́n bá yẹn sọ yìí pé ẹjọ́ ẹ bá sọ fún Tinubu o, kọjọ́ tó lọ lọ́wọ́, àwọn ò fẹ́ bá dé mọ́, àwọn ò fẹ́ bá gbé mọ́, àwọn ò fẹ́ bá sí mọ́ o, bá dé bá dé. Ah, Ọlọ́run, ṣe bá dé tó gbé wá fáwọn òun sọ 100,000 lóṣù, èlò lòun gbà? Èlò lòun gbà? Òun gba thirty something thousand, wọ́n dẹ̀ ń gbé 100,000 wá fóun lóṣù. Àbí ṣe nǹkan tó sọ nìyẹn, àbí ṣé bí mo gbé síra wọn ni nǹkan tó sọ ni? Àbí ẹ òun ní basic amenity such as road, running water and electricity, kò sí yẹn. Ìjọba Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀ fún yín láyéláyé. Olórí burúkú níjọba tó wà bẹ́ẹ̀ yìí, wọ́n ò rán yín. Ọmọ Yorùbá, tẹ́ ẹ bá jáde fún mega rally yìí, ṣẹ́ríyà tó máa jẹ yín, ìyà ọjà wọn bìbà nílùú òyìnbó lóòótọ́ kò ààyò, ṣùgbọ́n ebi ò pa wá o, ààyò, ṣùgbọ́n ebi ò pa wá. Alihamdulilayi, Olúwa ṣeun. Land of opportunity, land of opportunity nílùú òyìnbó. Ìlú bàṣírí ni, ìlú bàṣírí ni, kò tú àṣírí wa. Bẹ́ẹ̀ ni, ìlú bàṣírí nílùú òyìnbó. Nàìjíríà ò ṣe ìlú bàṣírí, ó tún tú àṣírí èèyàn ni. Ṣẹlẹ̀ ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá jáde fún rally, tẹ́ ẹ̀ bá jáde fún rally tó ń bọ̀ yìí, mo máa ń sọ, ìyà tó máa jẹ yín kò ń ṣe ìyà lásán o.
Ò ń jẹ́ ìyàwó náà ń jáde sí ìyà tó níyín lẹ́nu, eyín ẹni Dracula. Mo tún lè Google Dracula fún yín nísìn. Mo kúkú níṣẹ́ mi ò mo ráyè lálẹ́ yìí. Tí bá Google bí Dracula ṣe rí fún yín nísìn, tí bá Google, tẹ́ bá rí eyín ẹni Dracula, ìyà tó máa fi jẹ yín nìyẹn o. Ẹ jẹ́ kó ń bọ̀. Dracula, Ọlọ́run jẹ́ rí i. Mo ráyè lálẹ́ yìí. Dracula, Dracula teeth. Bóyá ẹ mọ, ẹlòmíì lè máa mọ ọ̀kan tó jẹ́. Oh! Ṣe máa rí ṣá? Ẹ wò, ẹ wò, ṣe rí Dracula? Ẹ rí bí Dracula ṣe rí? Ṣe rí? Ṣe rí o? Ẹ jẹ́ gbé sókè náà. Ṣe rí bí ẹnu Dracula ṣe rí? Ẹlòmíì lè máa rí Dracula yẹn. Ẹ jẹ́ ṣe rí bí ẹnu Dracula ṣe rí? Ẹ wò, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe rí Dracula bó ṣe rí? Ẹ rí bí ẹnu ẹ ṣe rí? Ó ti lọ. Ṣe rí bí ẹnu Dracula ṣe rí? Kẹ wá wò pé irú ìyà tó máa jẹ yín, kó jẹ́ pé irú eyín tó wà lẹ́nu ẹ̀ yìí ló fẹ́ fi jẹ yín ní Nàìjíríà. Ìyà tó máa jẹ yín, eyín ẹnu Dracula ló ní, eyín ẹnu Dracula ni ó máa jẹ yín, tó jẹ́ pé á jẹ gungun yín, á jẹ ẹran ara yín, á jẹ iṣan ara yín, á gbomi ẹran ara yín, á jẹ yín tó pátápátá, kò ní rí traces ní. Ẹ̀yẹ máa wò. Bàbá Tinubu ó ṣe press up fún yín lọ́wọ́ báyìí ni. Ẹ̀yẹ máa wò. Èyí tó rà ṣe bí kinní yìí, ẹ jẹ́ kó ṣe 20, kò tẹ̀ ní ṣe ná. Ẹ jẹ́ kó dé 2027 tán. Àwa fi ó ti tó ti mọ̀ pé òun ò lọ sẹ́lẹ̀ kẹta mọ́. Àwa fi ìyà yẹn jẹ́ yín débi pé ìyà tó jẹ́ yín, tó máa jẹ́ yín, ó ṣe press up lọ́wọ́ ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ìdí nìyí tẹ́ máa fi jáde tán. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mi ìfẹ́ kí ìyà jẹ yín, mo nífẹ̀ẹ́ yín ni. Ẹ mo ṣe ń fẹ́ fún ẹ, mo gbàwẹ̀ látàárọ̀, mo yẹ̀ṣẹ̀ sínú tán ni mo ní kí n ṣe program. Mo ṣe ń fẹ́ fún torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ìfẹ́ kí ìyà jẹ yín ni, mi ìfẹ́ kí ìyà jẹ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jáde fún rally. Iṣẹ́ ti gbọ́, ẹ jáde fún rally. Tó bá ti pe rally, ẹ jẹ́ jáde, ẹ jáde fún rally. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, torí pé àná àgbàlagbà gidi kankan mọ́ ní Nàìjíríà. Mi ò sọ àwọn àgbàlagbà àgbàlagbà gbọ́ nínú àwọn politician lèmi sọ o. Àná àgbà gidi gan, kò ságbà tó fẹ́ gbèjà wa mọ́ ní Nàìjíríà. Àgbàyà làwọn ta ní ní Nàìjíríà. Àwọn YCE, Yorùbá Council of Elders, àgbàyà ni wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn Afẹ́nifẹ́re tó pera wọn láfẹ́nifẹ́re, àgbàyà ni wọ́n. Àwọn ọba kọ̀ọ̀kan, not all of them, àgbàyà ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni wọ́n bọ́ bá mi ìbúyè o. Kábíyèsí o, mo yí ká ọ̀tún o, mo yí ká òsì o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ kó dókínní. Àwọn ọba kọ̀ọ̀kan, àgbàyà ni wọ́n. Àwọn leaders and elders, àgbàyà ni wọ́n, torí pé tí wọ́n bá ń ṣe àgbàyà ni, ẹ bó ṣe ń pa àwọn ọmọ Yorùbá, ẹ bó ṣe ń pa àwọn ọmọ Yorùbá, wọn ò dẹ̀ dá sí, wọn ò ṣe nǹkan kan. Ẹ̀yẹ́ wọ́n rú bọ̀bọ̀ Afẹ́nifẹ́re youth leader yẹn tí wọ́n jí gbé. Ká má tiẹ̀ rí àgbàlagbà kankan tára máa ta wípé ah, nǹkan bẹ́ẹ̀ báyìí, kọ́ tiẹ̀ sọ̀rọ̀ kọ́ jáde. Bọ̀bọ̀ youth leader yẹn, ọmọ yẹn gọ́tẹ̀, ó tiẹ̀ tún sọ, ó ní ẹ̀wọ̀n, ah, Nàìjíríà ti dàrú, Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà kò lè tò mọ́. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, kàn manage ẹni oníkálukú kàn ló ń jẹ títí ẹni. Tinubu náà kàn ló ń ṣe títí ẹni. Tinubu ò lẹ́nu ọ̀rọ̀, kò láṣẹ níbi tó wà yẹn, kò dẹ̀ ráyè títí wa. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. So ó kàn fi life wa, ó fi ń gbá game ni. Tinubu kàn fi life wa, ó fi ń gbá game ni. So ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká dìde tó bá ti pe rally. Ẹ jẹ́ ká dìde tó bá ti pe rally o, ọtọ́ lè gbà wá sílẹ̀ nìyẹn o. Ọlọ́run, torí àwọn àgbàlagbà mọ àwọn àgbàlagbà eléyìí, àwọn àgbàlagbà restructuring ni wọn ìjẹ́wọ́ àgbà. Táwọn bá ti rówó, tó bá ti gbowó títí wọn, wọ́n ti lọ jókòó jẹ́, wọn ò rán yàn. Kódà kó jẹ́ pé ọmọ bíbí inú wọn gan ni Fúlàní pa. Ṣé kò ṣẹlẹ̀ náà sí ṣé bàbá Fáṣọ̀rọ̀tì Fáṣọ̀rọ̀tì mi? Ọlọ́run àfọ̀rọ̀ kan wọn mi ìfihàn wọn o. Kí ni wọ́n rí ṣe pẹ̀lú ẹ̀rọ? Ṣé wọ́n ṣe máa tẹ̀lé Tinubu lẹ́yìn ni pẹ̀lú bí Fúlàní ṣe pa wọn mọ́ wọn? Ò rán wọn. Wọ́n lẹ́ni tí òdòdó ẹni kò lè mọ iye àgbáyà làwọn bàbá yìí, wọn ò ráyè títí wa. Wọ́n kàn fẹ́ máa fẹ̀mí àwọn ọmọ Yorùbá ṣòfò ni. Ẹ wò, alátiṣe ló mà ti ṣe ara ẹ o. Ẹ gbára yín sílẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi o. Ẹ gbára yín sílẹ̀ o. Wọn ò rán wá o. Ẹ já dìde ká ṣe rally o. Ẹ̀yàn mélòó lọ fẹ́ pa? Wọn ò lè pa wá, wọn ò lè pa wá. Ẹ gbára yín sílẹ̀. Ṣé tí wọ́n rà wọn governor wa?
Láti fi back ntí ìyàwó yìí sọ, ẹ má bínú pé mo interrupt broadcast yẹn. Èmi ń lọṣọ school àwọn ọmọ mi lọ́wọ́. Àwọn ọmọ ń lọ sí school lọ́la, so mo iron aṣọ school wọn. Àwọn ò tí ì ṣe program o. I'm ṣe rest tí bá ní strength àjáde, if otherwise. But ẹ jẹ́ a gbọ́ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ in tó sọ nípa Rivers State.
Pẹ̀lẹ́ wọn youth Nàìjíríà. Briefly, ká padà sọ̀rọ̀ ìyàwó again. Ẹja gbọ́n tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ.
You know what it means to be aware of your surroundings? There are people planning to take over that state now. I'm just telling you that. Some of you are tweeting when they arrest you now. I don't even live in Nigeria. I left that fucking country 2 years ago. Yes, and I repeat, fucking country. Nigeria has done nothing for me. I have done a lot for Nigeria.
Ṣe gbọ́n nǹkan tó sọ? Ẹja tún gbọ́ bẹ́ẹ̀ yẹn again. A ní Nàìjíríà is a fucking country. Ìlú òfò ni, ìlú òfò tí kò ní ṣiṣẹ́. Kudos, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ẹja tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. When they arrest you, she doesn't live in Nigeria anymore. Nobody can arrest her. She now lives in a place where rules and regulation, freedom of speech, and not like your fucking shit old country. Gbóhùn sókè, Dr.
You know what it means to be aware of your surroundings? There are people planning to take over that state now. I'm just telling you that. Some of you are tweeting when they arrest you now. I don't even live in Nigeria. I left that fucking country 2 years ago. Yes, and I repeat, fucking country. Nigeria has done nothing for me. I have done a lot for Nigeria.
Ó ṣe, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, Ọlọ́run bá ń kẹ́.
Ah, olórí burúkú làwọn gómìnà yìí o, olórí burúkú ni wọ́n o. Ṣé ẹ mọ̀ wípé bí wọ́n ṣe ń jí àwọn ọmọ Yorùbá gbé, tó ń já àwọn ọmọ Yorùbá gbé, tó ń gba ransom lọ́wọ́ wọn, tó ń pa àwọn ẹlòmíì, bíbi ṣe ń pa àwọn ọmọ Yorùbá, bí ò ṣe síná, tí ò sómi, tí ò síṣẹ́, tí Nàìjíríà ò dáa, tí ò tòrò yìí, ṣé ẹ mọ̀ pé kò kàn àwọn gómìnà wa, àwọn South West governor? Ọmọ àlè ni wọ́n. Ọlọ́run, ọmọ àlè, ọmọ àlè ni wọ́n. Bá ṣe ń pa ọmọ Yorùbá yìí kò kàn wọ́n rárá rárá. Ọlọ́run, ẹ mọ nǹkan tó ń béèrè fún nísìnyí ni wọ́n náà fẹ́ ṣe. Ẹ má mi ìṣẹ̀fẹ́ polówó wọn. Ọlọ́run, olórí burúkú ni wọ́n. Ẹ jẹ́ kí n wò ná. Ah, ó lè wà ń bí báyìí. Wọ́n náà fẹ́ ṣe eré ìdíje fún Western Region ní March oṣù yìí, ní March 26. Wọ́n náà fẹ́ ṣe eré ìdíje. Kí ló kọ́ àpẹẹrẹ eré ìdíje? Ṣé olórí burúkú làwọn gómìnà yìí? Gómìnà, gbogbo gómìnà mẹ́fẹ̀ẹ̀fà nílẹ̀ Yorùbá. Ó wà bí bàbá mi kàn fẹ́ polówó ẹ̀ ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, mi mọ̀ bí ẹ ti gbọ́. Ẹ jẹ́ mi ṣe pé mo polówó wọn. Ẹ tiẹ̀ wá gbọ́ ná, kẹ́ni mọ̀ pé lórí burúkú ni wọ́n o. Ṣé ìtọ́pọ̀ fún wọn leléyìí? Ẹ ní sórí rẹ̀ ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá.
Àṣẹ.
Ẹ jẹ́ ẹ wá gbọ́, ẹ wá gbọ́.
Àwọn bọ́n.
Southwest Game 2025. The state of Lagos, Ondo, Ogun, Oyo, Ekiti, Osun are uniting for an exciting tournament. Gbogbo ìpínlẹ̀ Èkó, Ondo, Ògùn, Ọ̀yọ́, Èkìtì àti Ọ̀ṣun. Ẹ kú ìgbáradì fún eré ìdárayá tó ń bọ̀ lọ́nà yìí. Àwọn ìpínlẹ̀ márùn-ún tó wà football fún
Àwọn olórí.
Owó bọ̀ kó bọ́ kẹ́rin wípé wọ́n fẹ́ fi kówó jẹ ni o. Wọ́n fẹ́ fi kówó jẹ ni, wọ́n fẹ́ fi gbọ́ lọ́wọ́ náà lọ́wọ́ president ni, lọ́wọ́ Nigeria government ni wọ́n fẹ́ fi kówó jẹ ni. Olórí burúkú ara wọn. Ṣé o tó kàn nínú ọ̀rọ̀ títí wọn lélẹ́yìí? Ẹ́ ebi ń pa àwọn èèyàn, èyí ń sọ pé eré ìdíje, ẹ fẹ́ ṣe eré ìdíje South West, ìdíje Western Region, ẹ̀wọ̀n South West Game 2025 tournament. Kí ló kọ ọmọ Yorùbá pẹ̀lú tournament? Kí ló kọ ọmọ Nàìjíríà pẹ̀lú tournament tẹ́bi ń pa àwọn èèyàn? Ẹ àwọn sọ pé oríṣi àwẹ̀ mẹ́ta ló wà ní ìsìn: àwẹ̀ Ramadan, àwẹ̀ Muslim, àwẹ̀ Christian, àwẹ̀ Tinubu. Àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, àwẹ̀ Tinubu ló kọ́ wà ńlẹ̀ kó tó di pé ti Ramadan dé, ti àwọn Christian náà dé. Àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀, tí àwẹ̀ Ramadan bá lọ tán ní ìsìn, tí ti Christian náà bá tó lọ tán ní ìsìn, tí Tinubu. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, tẹ́ bá fẹ́ kí àwẹ̀ Tinubu kó permanent sínú ayé yín, ẹ tètè jáde fún rally. Rally lẹ lè fi lé àwẹ̀ Tinubu lọ. If not, àwẹ̀ Tinubu sì máa lo ọdún 6. Àwẹ̀ Tinubu, ẹ sì máa gbà àwẹ̀ Tinubu fọdún 6 ni o. Ọlọ́mọ ẹlẹ́dàá gbọ́. Ẹ yá jáde, ẹ jáde, ẹ má jẹ́ ká àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀ fún yín ọ̀rẹ́ dìnà. Bẹ́ẹ̀ ni, torí pé ẹ ń jẹun ẹ̀mẹ́ta pé lójúmọ́. Ẹ jáde ni o. Ẹ má dá wọn lórí burúkú gómìnà yìí lóhùn, wèrè níwọ̀n o. Ẹ̀rí tó fi láyé yín gbá game, ilé ayé yín ló fi ń gbá game yìí o. Ṣé o kọ́kọ́ fún wọn nìyẹn? Ó lè dẹ̀ lọ́fẹ́ fi ìjà fẹ́ fi gbọ́ lọ́wọ́ Nigeria government ni o. Ìhun tó ní kókó bọ̀ wọ́n bọ̀ kò bọ́, lórí burúkú ni wọ́n o. Àwọn sanwó okú, àwọn ètò ìgbẹ́dà dojú bòròró yẹn, ẹ̀hún Dàpọ̀ Abíọ́dún.
Ó ti ní mental problem.
Gbogbo pátápátá, gbogbo àwọn South West governor, olórí burúkú ni wọ́n o.
Sanwó-Olú ní mental problem. Bẹ́ẹ̀ni, àwọn olè.
Ẹ rí ilé ayé ló fi ń gbá game yẹn o.
Ògùn ló máa pa Gbogbo ẹ̀yin governors.
Ẹ nípa olóyè òpìtì wọn náà nù yín. Wọn náà nù yẹn. Jáde, ẹ̀yin ìran mi o.
Ògùn máa wọlé kan ni bó ṣe ń pa arun.
Ẹ jáde o. Olórí kórí ni wọ́n o. Ọlọ́run, gbogbo ìgbésí ayé wọn, wọn ò mọ̀jú fàájì lọ àti ti fọ́lé ayé wọn.
Kọ́ máa ṣe fàájì ni, kọ́ máa ṣe fàájì, kọ́ máa gbóbìnrin kiri ni, kọ́ máa ra mọ́tò, kọ́ máa kọ́lé, kọ́ máa fi owó wa, kọ́ máa fi ọmọ ọmọ lọ sílùú òyìnbó, lọ sí school nílùú òyìnbó, kọ́ máa fọwọ́ wa ra private jet, kọ́ máa fọwọ́ wa lọ sí club. Olórí burúkú, olórí
Olórí kórí.
Ọmọ jẹ olórí burúkú ni ẹ máa jẹ, ẹ̀yin lẹ máa ṣì sọ èmi ní.
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, àtẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí yín. Eléyìí ò ń ṣe broadcast, is a repeat broadcast látọ̀dọ̀ ìyá wa Ajé Olókun. Ẹ bá wa follow wọn lórí Facebook. Nígbà tí ìyá ẹ̀ rí i pé distraction fẹ́ máa wá sórí ọ̀rọ̀ Yorùbá Nation pẹ̀lú àwa media wa kọ̀ọ̀kan, tó di pé àwọn media wa wọ́n fẹ́ máa sọ̀rọ̀ kojú ọbẹ̀ lẹ́kọ̀ọ́ nípa Yorùbá Nation, oríṣiríṣi tó kàn wá ní gbogbo wa ń dá sí. Ìyá ẹ̀ underground ló wà tẹ́lẹ̀ láti 2019. Wọ́n dìídì ní state wọn host rally kan, àwọn náà ná gbogbo owó yẹn and many other across Yorùbá land. Bó ṣe ń ná nìyẹn. Bó tó wá jáde, kíyàn tó lè jáde báyìí after tó ti náwó náwó tí kò give up. Ẹni tó náwó gan ṣe ló ń sọ pé Yorùbá Nation ti sóhun ẹ̀, no problem. Mo fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí broadcast kan là ń ṣe, à ń repeat nǹkan sọ ni. So ẹ bá wa lọ sórí page wọn, kí ẹ bá wa follow wọn, so that tó bá ti ń ṣe live, ẹ lè máa bá wọn share. Kò sẹ́nì kankan tó ń bọ̀ wá gbà yín sílẹ̀. But ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ rí film tí mo fi ṣe background alẹ́ àná ni mo ṣẹ̀ wò. Àwọn kan ló ti jáde 10 years ago, èmi ṣẹ̀ rí wò ni. Wọ́n porúkọ fíìmù yẹn ní Sisu, 2022 ló jáde, which is not too far away anyway. So mo mọ bí yàn kan ṣe wá ń sọ pé 10 years ago. 2022 ló jáde, a dẹ̀ wà ní 2025, 3 years ago. Arákùnrin yẹn ẹ kò kú ló ń porúkọ ẹ̀. Ẹ lọ wo fíìmù yẹn, ẹ tó bá ní Netflix. Ìwọ tó bá ní Netflix, kò sí nǹkan tí mo lè ṣe. Ẹ̀yin tẹ́ bá ní Netflix, ẹ farabalẹ̀ kẹ́ lọ wò ó. Alẹ́ àná lèmi náà wò. Ẹ wá rí i pé in tó ń bọ̀, ó máa ju lockdown Heathrow Airport lọ. Mò ń bọ̀, ẹ já padà.
Ṣìṣọ yìí lè máa ṣìṣọ láyé yín, gbẹ̀yìn governor ilẹ̀ Yorùbá, ẹni ṣoríire.
Àṣẹ o.
Olórí burúkú, Ọlọ́run o, irọ́ lẹ pa, irọ́ lẹ pa, ẹ lè dọ́rọ̀ mọ́ mi lẹ́nu. Olórí burúkú ni wọ́n o. Ẹ jáde o, ẹ jáde tó bá ti pè rally, iṣẹ́ ti gbọ́ o. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jáde, ẹ má jẹ́ kí àyè jẹ yín gbé o. Ọmọ àlè ni wọ́n o. Ọmọ àlè ló pọ̀ jù nínú àwọn governor yẹn. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ọmọ àlè ni wọ́n, olórí burúkú ni wọ́n. Ṣe rí mi nínú wọn, Fúlàní ni ìyá ẹ̀. Fúlàní ló tó yẹ lọ ṣe náà ló wà. Ìyá ẹ̀ Fúlàní ni ìyá ẹ̀, tó yẹ lọ ṣe náà ní ọmọ Yorùbá. Ọlọ́run èmi ti fún yín tí ìyá ò dẹ̀ jẹ́ Fúlàní, bàbá ẹ̀ máa jẹ́ Fúlàní. Bóyá ìyá ẹ̀ lọ gbé oyún àlè wá fún bàbá ẹ̀ ni. Ìyá ẹ̀ lọ ní ó lọ bá Fúlàní lájọṣepọ̀, ó wá lọ gbé oyún yẹn, ó wá lọ gbé fún bàbá ẹ̀ tó jẹ́ Yorùbá. So ọmọ àlè, ọmọ àlè ni wọ́n. Bẹ́ẹ̀ ni. Èmi nínú àwọn gómìnà yẹn náà dẹ̀kẹ̀dẹ́lẹ̀, Yíbò níyàwó wọn. So ẹ ti mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ àlè wà nínú ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ ọ̀dájú ti wà nínú ẹ̀jẹ̀ wọn. So wọn ò lè láàánú wa. Wọn ò lè láàánú wọn, wọn ò lè láàánú wa. Ìyá tó bí mi, Yíbò ni tàbí Fúlàní, olórí burúkú ni wọ́n, wọn ò lè láàánú wa. Ṣé tí wọ́n rí àwọn ọba yẹn náà? Kábíyèsí o, mi ìbú ẹ o.
Àwọn tẹ̀lé bọ́ba. Bẹ́ẹ̀.
Àwọn ọba yẹn náà, èmi ò pé lọ́mọ àlè o, mi ìpọ́nba lọ́mọ àlè o, ìmọ̀ bí ọmọ àlè, mi ìpọ́ yín lọ́mọ àlè o. Ṣùgbọ́n àwọn ọba yẹn náà, Fúlàní, bí ọba Olúwo, Fúlàní ló lọ ń fẹ́. Ọba Olúwo yẹn, àtẹnujẹ ló tiẹ̀ máa pọ̀ ọba yẹn náà. Fúlàní ló lọ ń fẹ́ torí pé káwọn Fúlàní kọ́ lè máa fún lówó, kọ́ lè máa fún ní nǹkan. Fúlàní làwọn èyí tó pọ̀ nínú àwọn ọba yẹn náà, Fúlàní ló ń fẹ́. Bí ọba Ẹlẹ́gùṣí ọ̀fẹ́ Ẹ̀gúsí yẹn náà ló fẹ́ Fúlàní. Ṣáwọn yẹn lọ́wọ́ sọ pé kọ́ nífẹ̀ẹ́ wa? Wọn ò lè nífẹ̀ẹ́ wa. Ibi táwa Yorùbá ti ní problem nìyẹn. Ọmọ ẹrú ti dàpọ̀ mọ́ ọmọ ọkọ, ọmọ àlè ti dàpọ̀ mọ́ ọmọ ọkọ. Ọmọ aládé làwa Yorùbá, ọmọ aládé ni wá. Àwọn Fúlàní lọmọ àlè, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ abámàlú sùn, àwọn ọmọ tó ń lóríkì, àwọn olè, àwọn alárìnkiri, àwọn tọ́láhùn ti fi.
Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ tí wọ́n bá ń sọ fún yàn pé wọ́n ń bá màálù sùn, ìyẹn á máa dispute ẹ̀ pé àá wọ́n sì lè máa bá màálù sùn. Kò ń ṣeré o. Fídíò kan sì wà lọ́wọ́ èmi báyìí, a lè post ẹ̀ sórí social media, but lẹ́ẹ̀kan kan máa ń fi sórí status mi. Kò ṣeé máa wò rárá, but reality ni, kò ń ṣe film trick.
Fúlàní ń géèdì fún màálù, ó ń géèdì fún màálù, ó ń bá màálù sùn gidi. Yàyàyàyàyàyà, màálù yẹn náà ni ọmọ Yorùbá tó pa wá tó jẹ. Ìyàkàlà ṣùẹ̀ ṣùẹ̀ ṣùẹ̀. Anyway, mi ti fẹ́ lọ́ṣọ ìtàn. Tí bá ti lọ́ṣọ ìtàn, ibẹ̀ náà ni program yẹn máa tán sí. Ẹ máa láti lọ wò ó tó kù lọ́dọ̀ ìyá wa ni. Mo appreciate yín o, ìyá wa Jẹ́ Olókun, torí pé bí èèyàn bá jókòó tó ń ṣe program, táwọn èèyàn bá lọ wò ó, kò dá rárá, kò dá. Kò ń ṣe pé àwọn tẹ́ mọ̀ yẹn nìkan, àwọn tẹ́ mọ̀ yẹn àtẹ̀mí, kò ń ṣàwà nìkan. Irú àwọn ìyá yìí níṣẹ́ lọ máa gbọ́ program wọn. Àwọn ò sí lórí YouTube, but mo ti encourage wọn pé kó ṣí YouTube channel. Àwọn onídìí owó, kí ló fẹ́ fọwọ́ YouTube ṣe? Àwọn ń ṣiṣẹ́ mọ́nẹ́yàn sponsor, ó sponsor díndín rally tó ń sọ̀rọ̀ rally 1,000 people, tó kò ń sọ̀rọ̀ èyí rally èèyàn 200 people. Àwọn lọ gbé gbogbo rally yẹn níjọ́ náà lọ́hùn. So kó wá di pé wọ́n wá jáde, so torí pé àwọn èèyàn wa, any little thing, ẹ̀wọ̀n owó social media ló ń wá. Ṣé irú ìyá yìí ní sanwó social media? Ẹ bá lọ wojú wọn, ṣé ilé ìjọ ẹni tó ń wọ́wọ́ social media? Ṣọ́jọ́ ẹni tó ń wọ́wọ́ social media? So mo kí yín, èmi appreciate yín o, bó wá kù sáwà tó kù náà lọ́wọ́. Ẹ kò ṣe pé àwọn tẹ mọ̀ yẹn nìkan lẹ máa fi lọ máa follow program wọn. Àwọn tí ì sọ pé àwọn ìjọba ìlọ máa ń ṣe program, but ẹ bá click on notification, èèyàn lè tún program wọn wò. So 'cause aṣọ méjì ló kù nísìnyí, tí bá ti parí aṣọ yẹn, mo sorry, mo láti end broadcast yẹn because èmi náà ń gbọ́ lọ lọ́wọ́ ni pé kí n lè máa fi lọ́ṣọ́ lọ. So ẹ jẹ́ ká sọ padà sórí ẹ̀ torí ó sì kú bí àfààní àmọ́ ìdẹ́ni time yẹn, mo ní láti lọ ṣe nǹkan mi.
Rìn kiri, àwọn tọ́láhùn ti fi bú, àwọn tọ́láhùn ti fi ré, ọmọ àlè ni wọ́n. Ọlọ́run, Ọlọ́run, ọmọ àlè làwọn Fúlàní yẹn. Tó ẹ jẹ́ ká pín, ká máa lọ, kí Yíbò máa lọ. Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Olúwatóyìn Deborah, ẹ kú dìde, ẹ ṣé gan, thank you. Ẹ ibi táwa Yorùbá ti ní problem nìyẹn o. Ọmọ ẹrú ti dàpọ̀ mọ́ ọmọ ọkọ, ọmọ aládé làwa, ọmọ àlè làwọn Fúlàní, ó ti darapọ̀ mọ́ wa. Àwọn Yíbò náà, ó ti fi kíní Yíbò bí àwọn governor wa. Ìyá wọn ti gbóyún ọmọ àlè wá fún bàbá wọn, wọ́n ti gbóyún Yíbò, wọ́n ti gbé wá fún bàbá wọn, ti fi bí wọn. Púpọ̀ nínú àwọn governor yẹn, ọmọ àlè ni wọ́n. Bẹ́ẹ̀ ni àti kẹran mérò, ọmọ ti dàpọ̀ ní másì, ọmọ ti dàpọ̀ nílẹ̀ Yorùbá. Ṣé tí wọ́n rí àwọn àǹfààní ilẹ̀ Yorùbá yẹn náà, Fúlàní ló pọ̀ jù nínú wọn. Àwọn Yorùbá, ojú Yorùbá ti rí wọn, ojú Yorùbá ó ti fìyà jẹran Yorùbá. Àyè ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jáde ní o, ẹ jáde ní o, ẹ jáde fún ẹgbẹ́ ra nìyí ní o, ẹ jáde ní o. Kẹ má jẹ ìyá ayérayé o, kẹ má jẹ ìyá ayérayé o. Ẹ jáde ní o. Àwọn people yóò rán yín o. Nàìjíríà government ò rán yín o, àwọn gómìnà yìí ò rán yín o, àwọn senator ò rán yín o, gbogbo àwọn ni wọ́n ní cabinet wọn ní ààfin, àwọn ò rán yín o. Ọlọ́wọ́ ẹlẹ́dàá gbọ́, wọn ò rán yín o. Ẹ jáde ní o.
Ṣé owó ní Lagos State ń pín owó ni?
Ṣáà púpọ̀ nínú àwọn àfáà ilẹ̀ Yorùbá yẹn.
Wọ́n yọ ọba sá, wọ́n gbé obìnrin wá. Ṣé Mirinda àbí Pepsi lẹ̀ ló pe rẹ̀? Olórí burúkú, ìyá òfò. Wọ́n ní Ọbaṣá fi 60 something billion sílẹ̀. Nígbà tóun máa fi débẹ̀ yẹn, Mirinda àbí Mirinda, wọ́n ló ti ná, ó ti ná, ó ti ná ṣégi owó lára owó yẹn. Owó yẹn ti depreciate díẹ̀ sí bí i 60 billion, bí i 40, gbogbo billion àìkọ́ máa gbọ́ billion ẹ̀ mọ́ tán fowó yẹn ṣe. Ó ti ra mọ́tò, ti ṣe gbogbo ẹ̀. Just 2 months tó wà tó di speaker wáyé tó bá sá tó ti yẹn wọ́n annual leave tó fi yọ. Criminals, every one of them criminals. Ṣẹ́yìn yẹn wá, aṣọ kan ló kù tí mò ń lọ lọ́wọ́. So ìwọ náà lọ lọ ṣọ àwọn ọmọ school ẹ, àwọn ọmọ yín tó ń lọ sí school lọ́la ní Kwara, ní Kogi, ẹ lọ lọṣọ school ìyẹn tẹ bá níná tó sì ń lo èédú, èédú, àwọn èédú wọ́n máa gbé sínú àwọn ẹmọ bá ṣe máa ń ṣe ní secondary school yẹn. Iron lèmi ń lò nísìnyí. Yes, oúnjẹ náà bọ̀, kí la máa ṣe sí ẹ? Mo ṣe ń lọ aṣọ àwọn ọmọ mi tán báyìí nísìn ẹ. So mo ti lára task mi, daily task mi náà nìyẹn, torí tí ìbá sínlé nísìn, ìkan náà àwọn ọmọ mi ló gbọ́dọ̀ lọ láti fi ràn ìyàwó mi lọ́wọ́, torí èmi ṣì ń rìnrìn àjò padà. Ẹ mo kàn wá lé fún temporarily ni. Ṣùgbọ́n àti mo wà ń lé, gbogbo tó yẹ kí n ṣe, màá bá wọn ṣe. Ìwọ náà lọ múra sílẹ̀. Ẹ ta ló máa máa sanwó private school fáwọn ọmọ yín?
Ẹ fẹ́ káwa diaspora máa sanwó private school. Ṣé private school àwọn ọmọ tí wọ́n ń lọ nílùú òyìnbó? Púpọ̀ nínú yẹn lọ fa àwọn ọmọ sí private school, ẹ̀ ní wá lè sanwó yẹn. Ẹ máa wá diaspora tó máa bá yín sanwó tí spam bá dé. Gbogbo yẹn, ẹ withdraw àwọn ọmọ yẹn, ká jàjà yẹn tán délẹ̀. Tá a bá ti jà tán délẹ̀, ẹ̀hẹ́n, gbogbo àwọn ọmọ yín ẹ Kóìkí ò ní máa tẹ̀ sí lójú pé àwọn ọmọ tiẹ̀ ń lọ sí school ọ̀fẹ́. Ẹ̀yin náà máa lọ sí school ọ̀fẹ́. Àwọn ọmọ yín, ìwọ náà padà lọ sí school, wà lọ kàwé. Wọ́n tó bá dẹ̀ sọ pé ò fẹ́ bẹ́ẹ̀, ẹ̀ẹ́n, bí àìṣe sọ, ìyàtayé ajẹyìn tọ̀run gan ajẹ. Tó bá tún kú gan sẹ̀, tó bá dé ọ̀run, èmi ò bí ọ̀run wà o, torí àwọn tó ń sọ pé ọ̀run wà, ọ̀ débẹ̀ rè bò. Tó bá débẹ̀, ẹ́ wọ́n á nù ẹ́ lẹ́gba, wọ́n á nà dẹ̀ ní ẹ́. Ẹ lọ wo movie tí mo sọ yìí. Orúkọ fíìmù yẹn jẹ́ Sisu, Sisu. 1 hour ní, 1 hour 31 minutes. Alẹ́ àná ni mo wò. Ẹ lọ fara kódà ìyẹn á mọ̀ pé yes, kò sí nǹkan tó possible. Wọ́n dẹ̀ ní true story ni nígbà táwọn Nazi tó invade Finland ní 1940 bíi 44. Ẹ tó bá ní Netflix, ẹ lọ. Tó bá ní Netflix, lọ hack bó ṣe máa wo download fíìmù yẹn. Torí ẹ̀yin tẹ́ wà nílé, gbogbo nǹkan lẹ lè ṣe. Ẹ bá lè hack ẹ, tó bá dẹ̀ lè hack ẹ, I'm sorry. Èmi ti lọ ṣọpọ́n àwọn so ibi tá a máa parí program ẹ̀ sí nìyẹn. Tó tárí ìbá gbà mí, ìbá parí gbogbo tí mò ń ṣe, tí bá ní extra time later, àwa ṣe program. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ darapọ̀ mọ́ wa. Mo rò pé gbádùn ọ̀rọ̀ tí ìyàwó yẹn sọ, ọ̀rọ̀ yànjú ni. Mo rí bàbá mi Sulaimon, bàbá yẹn bàbá dáadáa ni. Lẹ́yìn tí mọ́mísí wọn kú nìkan lọ change DP wọn. Lájọ tí mo ti mọ̀ wọn tá a ti ń ṣe Yorùbá Nation, èmi àti wọn lọ́jọ́ gbé sórí picture status wọn lórí Facebook. Ọlọ́run nífẹ̀ẹ́ yín o. Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ti padà sílé, tó yẹ kẹ́ ti padà sílé, tẹ́ ṣe wà l'abroad, ẹ má worry. Mo ní àwa máa ta tán ni. Mo kí ẹ easy. Ẹ ń lọ bá mi ṣòwò nísìn. Owó lèmi need kankan ju owó. Kò sí story kankan. Ẹ á máa rojọ́ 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 rojọ́. Ẹ tó lè fún wa lówó, owó la need. So easy dẹ̀ tí náà fi bá lọ send owó kan wá. Owó la need ká tọ́jú ilé ká tó di pa máa múra sílẹ̀, torí mo gbọ́dọ̀ tidy up dáadáa. So ẹ má yẹ kí n burn energy mi nísìn. Èmi ò láwẹ̀, but à ń fi àníyàn yẹn tẹ́ láwẹ̀, àdúrà yẹn á gbà lé wa lórí. Mo ti wo gbogbo program náà tó ń lọ lọ́tún lọ́sì. Ẹ nígbà táyè bá wá, tí bá ti settle down, mo gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ mi gbádùn pálọ̀. Mo gbọ́dọ̀ lọ disturb wọn rárá nísìn pé a fẹ́ ṣe program kankan. Aago wo leléyìí kẹ́? Oríṣiríṣi aago mélòó níyàn fẹ́ wọ̀ kẹ̀rántí ilé wà ń bẹ̀ mọ́ rárá. So àwọn ọmọ yẹn gbọ́dọ̀ ní time tiwọn náà. So mo lè lọ sí pálọ̀ lọ ṣe program, mo dẹ̀ lè ṣe nínú yàrá torí ìyàwó mi ń bọ̀ wá rest nínú yàrá. So ẹ ní bínú. So I can't inconvenience my children for too much, especially I'm only home for a very very limited time because journalist ni mí, èmi travel padà. Bí ṣe sọ fún yín, ẹ̀yin tẹ́ wá nílé, mò ń bọ̀ wá bá yín. Ẹ má yẹ ká pariwo púpọ̀. Mo dé tán, ẹ mo dé tán wá bá yín lágbára Ọlọ́run. Owó ni mo need. Ẹni tó bá lè pè mí, Kóìkì, gbà £500 ní tí mo fi ràn ẹ́ lọ́wọ́ nìyẹn. Owó ni mo need. Ẹjọ́ kọ̀ọ̀kan yẹn kan máa pè mí fẹ́jọ́ kọ̀ọ̀kan. Then Ìfọ́n àti Ìlúbò, ẹ mo kàn máa rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú. Ẹ wọ́n ní situation àyàn kan pè mí lánàá, rojọ́ títí títí, ọmọ ìlú Benin. Wọ́n nítorí àwọn kan rí news tí mò ń post pé kò accurate. It's not about pé mo post news tó accurate, kò accurate, ìyẹn kọ́ ni mo torí ẹ̀ jáde. We want peace in that community. Peace làwa fẹ́. So and I pray pé àárí peace. Ẹ jẹ́ ká lọ múra àwọn oògùn tẹ níyẹn tẹ fi ń yìnbọn tí kò wọlé. Àwọn oògùn yẹn la need nígbà tá a bá máa jáde tán. Ẹ wá ń para yín, ẹjọ́ lè ṣe gbogbo ẹ̀. So wọ́n ti wá rojọ́ rẹpẹtẹ fún mi lánàá, over one hour. I'm not in support of anybody. Neutral ground lèmi wá, ọmọ Yorùbá lẹ́yìn méjèèjì. Mo kàn máa rọ̀ wá, mo máa bẹ̀ wá gbogbo ẹ̀yin tẹ́ àwọn ọmọ wa kọ̀ọ̀kan náà wà náà tájọ́ ń ṣe Yorùbá Nation tó wà in those communities, aláwọn tó wà ní Ìfọ́n, aláwọn tó wà ní Ìlobù. Ẹ̀ wá ń bára yín jà. Ọlọ́run àti ẹ̀ka jáde ká kó yín jáde gan, kẹ́ lọ́ máa yìnbọn fún yàn lẹ́yìn gan ṣe tá bá jáde tán fún rally ìyẹn ò dáná. So mo bẹ̀ gbogbo ẹ̀yin actors yẹn, kò síbi tó ṣe actor nílẹ̀ Yorùbá. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ fọwọ́wọ́nú, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́wọ́nú, ẹ fọwọ́wọ́nú. Owó ni mo nídò kíyàn kan máa pè mí fún ẹjọ́ kọ̀ọ̀kan. Mo nídìí ẹjọ́ rápá. Owó, ẹ tó lè pè mí pé Kóìkì, owó rè. Ah, gbọ́dọ̀ rẹ lè jẹ́ fún kìíní. So anyway, jẹ́ máa lọ torí wife mi náà láti relax bí ṣe sọ. So àní jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣáà fi máa gbọ́ gbogbo background ní tèmi àtìyàwó mi sọ. Bàbá tẹ̀ fi ṣe jigijigi, mo rò pé gbọ́ yẹn lẹ́yìn etí yín. So mo kí yín o, happy Sunday, àṣeéṣe fún wa o. Adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Koiki Media, bringing the world closer to your doorstep. God bless. Bye for now.
What happened? Dad, it's so you.
Dad.
Ṣé kò sí?
Once.